ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, mo ní àyè tí ń gba tápà nílẹ̀ káàrọ̀ àjíire bí ó ti ń kọ́lé onígànná. Àwọn Haúsá lẹ́rí tí wọ́n ń fa wàhálà àti làásìgbò nílùú Èkó. Má padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tiwọn kó tó di àsìkò ọ̀hún. Ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, jẹ́ kí n gbé láti ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti àkókò yìí. Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn Fúlàní ajínigbé pẹ̀lú owó ìtúsílẹ̀ lẹ́yìn táwọn Àmọ̀tẹ́kùn dá wọn dúró lójú òpópónà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ní àyè ti gba tápà, ó ti ń kọ́lé onígunnu. Àyànfẹ́, àyè ti gba àwọn Haúsá nílẹ̀ Yorùbá báyìí, wọ́n ti ń fojú ìran Yorùbá rí pọ̀npọ̀n yan o. Ní ìpínlẹ̀ Èkó ó ní wàhálà ti ṣẹlẹ̀, ẹ̀mí ènìyàn mẹ́rin ló sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ lásìkò ìjà Haúsá àtàwọn Yorùbá ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní àgùnbánirọ̀ 15 táwọn báńdíìtì ti jí gbé báyìí o ní ìpínlẹ̀ Kogi lásìkò tán darí bọ̀ wá sílé láti ìpínlẹ̀ Bayelsa lẹ́yìn ọ̀sẹ̀ 3 tán ti lò nínú káàmpù. Wọ́n ti sígun káwọn mọ́lé o, wọ́n sì ti sùn, wọ́n ti sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ báyìí. Àwọn ikọ̀ Boko Haram ti kú bíi ewúrẹ́ báyìí o lẹ́yìn táwọn ológun ilẹ̀ yìí tán ya bò wọ́n mọ́nú igbó wọn. 21 ó ní wọ́n pa nípakúpa. Bákan náà, ní ìpínlẹ̀ Borno, ikọ̀ ISWAP náà ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ báyìí tán ti dàkú tán jẹ́mọ̀jẹ́mọ̀. Mẹ́rin nínú wọn làwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà tó ṣekú pa lásìkò tán dojú ìjà kọ ara wọn. Ǹjẹ́ lórí ìpànìyàn ti ìlú Ìkirè tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, màá fẹ́ kájọ wo ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe pẹ̀lú àwọn afurasí mẹ́rin tán lọ́wọ́ báyìí. Wọ́n láwọn ènìyàn náà ṣekú pa àwọn ènìyàn tán kú nílùú Ìkirè. Bóòtọ́ ni bírọ́ ni, àjọ̀dá sí i. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lérí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti àlárọ̀ tọ̀tà tó ti dáńtọ́ fúròyìn lájọ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo gbà tí gbogbo àsìkò. Àdúrà mi sí ní gbogbo ìgbà náà ní pójú tẹ fún wo ní fọ́, etí tẹ̀sẹ̀ fi ń gbọ́ wa náà, etí ọ̀hún ò ní di láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ ẹja mọ̀ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́, mo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni màá ti bẹ̀rẹ̀ fún ti àkókò yìí. Ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn Fúlàní ajínigbé pẹ̀lú owó ìtúsílẹ̀ tó bá lọ́wọ́ rẹ̀ lásìkò tí ikọ̀ Àmọ̀tẹ́kùn tán dá wọn dúró lójú òpópónà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àná tí í ṣe ọjọ́ 27 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 5:30 ìrọ̀lẹ́, ó ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ní agbègbè tó pè ní Òkè Àmù nítòsí ìlú Ìpàpó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tó ṣe ní àlẹ́ wípé àwọn Fúlàní mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n bá lórí ọ̀kadà tí àwọn Àmọ̀tẹ́kùn náà sì dá wọn dúró. Ní kété tán fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò náà ní àwọn méjì wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro lára àwọn Fúlàní ọ̀hún níbi tó mú wọn kàtọ́ pinpin àwọn ènìyàn ọ̀hún dé ibùgbé wọn. Níṣẹ́ náà bá owó ìtúsílẹ̀ èyí tó pè ní 70,000 náírà, ₦70,000, lọ́wọ́ arákùnrin tó jẹ́ Fúlàní ara wọn tó pè ní Abubakar, ètò táwọn lólobó láti tẹ̀síwájú nínú ìwádìí. Wọn tọpinpin àwọn oníṣẹ́ láabi ọ̀hún dé ibùgbé wọn níbi tó ti ṣe ní àlè wípé ìyàwó Abubakar tó pe orúkọ rẹ̀ ní Àwáwù Abubakar ó ní wọ́n rí tó náà fẹ́ júbà ehoro tó fẹ́ máa sá lọ tèfètèfè pẹ̀lú ike kan lọ́wọ́ rẹ̀ tó jẹ́ ike ìpọnmi. Nígbà tí wọ́n sì tú ike náà wò dáadáa, wọ́n bá ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ètò jẹ́ ₦4.2 million nínú owó ìtúsílẹ̀ náà ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn ènìyàn. Ìṣẹ̀lẹ̀ tó tẹ̀síwájú láti ṣe àwárí agbègbè ọ̀hún fínífíní dáadáa níbi tó ti padà rí ìbọn ìléwọ́ lọ́wọ́ nínú ìbọn nínú ilé ọ̀kan lára wọn, Muhammadu Sani, tó náà jẹ́ Fúlàní lára àwọn méjì tó ń na pápá bóra. Wàyí o, ọwọ́ ti tẹ ọ̀kan, ọwọ́ ti tẹ Abubakar àti ìyàwó rẹ̀ báyìí nílẹ̀ tán sí láwọn Fúlàní méjì tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀. Ó ní wọ́n ti ṣèwádìí wọn lọ́wọ́lọ́wọ́ láti rí dájú wípé wọ́n fi páńpẹ́ òfin mú wọn, wọ́n sì padà jìyà wọn lábẹ́ òfin. Ọlọ́wọ́ dán wa, ẹ jẹ́ ká rí bí fọ́rọ̀ ọ̀hún bó ṣe lọ pẹ̀lú bí àṣírí àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún bó ṣe tú síta kọ́ńbọ́ọ̀kì.
Aṣáájú gàá tí ń bẹ láṣáájú, gàá aṣáájú, gàá aṣáájú ń bẹ láti bá àwọn amòòkùnṣìkà yìí. Inú yàrá tó sáwọ̀ tá a ti bá owó nìyí, inú yàrá rẹ̀ tá a ti bá owó nìyí, tí ìyàwó rẹ̀ sì gbé owó tí ń gbé owó sá lọ, tá a fi gba owó lọ́wọ́ ìyàwó rẹ̀ nínú yàrá ìyàwó rẹ̀ tá a ti bá owó nìyí. Sójú rẹ̀ nìyí o, yàrá wọn nìyí.
TV.
Yàrá wọn ni, yàrá wọn ni. Àwọn búrẹ́dì tí wọ́n ṣẹ̀ tún rà wọlé ni, wọ́n ṣẹ̀ tún rà wọlé. Àwọn búrẹ́dì tó ń yí o. Àwọn bàtà tuntun tó ṣẹ̀ tún rà nìyí, tó ṣẹ̀ rà wọlé, àwọn nìyí o. Àwọn oògùn fínkó tó rà kalẹ̀ ní bàtà ti bá gbogbo ẹ̀ níyì o.
Yorùbá TV.
Àwọn nìyí, àwọn nìyí o. Sójú ìta ti bá nìyí o. Ọkọ ti sá lọ báyìí, àti ìrè ọkọ mú, ṣùgbọ́n ìyàwó ló gbé owó tó fẹ́ máa gbé owó sá lọ. Síbí ọ̀dọ̀ rẹ̀ ní o. Ibẹ̀ ni, ibẹ̀ ní ìbáyìí.
Yorùbá TV.
Dùbẹ̀ ní.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó túbọ̀ jẹ́ kí òkété àwọn oníṣẹ́ láabi yìí kó máa bórù kákàrà wọn sì túbọ̀ máa tú sèpò káṣírí wọn máa tú síta gbangba. Ẹ jẹ́ wọn máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Mo ní àyè ti gba tápà ó ti ń kọ́lé onígunnu nílẹ̀ káàrọ̀ àjíire bí yìí. Àyànfẹ́ àyè ti gba àwọn Haúsá nílẹ̀ Yorùbá, wọ́n sì ti ṣekú pa àwọn ọmọ Yorùbá níkọ̀ọ̀kan èjèèjì. Wọ́n fojú wa rí pọ̀npọ̀nàyàn ní ìpínlẹ̀ Èkó. Agbègbè tó pè ní Ìkọlà ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó, ó ní wàhálà àti làásìgbò ọ̀hún ti bẹ́ sílẹ̀ lánàá ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wà yìí, pẹ̀lú bá iṣẹ́ náà lè wí pé ìfàǹfà kan ló wáyé láàrin ọmọ Yorùbá àti Haúsá kan ní inú ọjà ọ̀hún, níbi tá a ti sọ dímọ̀ wípé Haúsá ọ̀hún ló gún ọmọ káàrọ̀ òjíire bí tó gún ní ọ̀bẹ ní ìgúnkígún tí ẹ̀mí sì fi bọ́ ní ara rẹ̀. Àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀ làwọn náà bá kóra wọn jọ lé ní méjì láti gbẹ̀san ikú ènìyàn wọn. Ṣe má fọ̀rọ̀gùn ọ̀rọ̀ ló bí yánpọnyánrin kalẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fojú ara wọn rí pọ̀npọ̀nàyàn, níbi tán ti ní àwọn Yorùbá àtàwùsá wọ́n dojú ìjà kọ ara wọn, wọ́n dáná sun ilé ìtajà tí lè gbé oníkúlùkù ní inú ìpínlẹ̀ Èkó ọ̀hún, kó tó di pàwọn ẹ̀ṣọ́ láàbò wọ́n wá pẹ̀tù sí aáwọ̀ ọ̀hún. Ẹ̀mí ènìyàn mẹ́rin náà ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, níbi tá a ti rí tàwùsá méjì, tọmọ Yorùbá náà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe sí wọn. Ẹ̀ràn tí pé níkọ̀ ànákọ́ ń làwọn Haúsá yìí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ abínibí wa, nílẹ̀ tán sì ní wọn ò bí Yorùbá kankan dáa láti dánrú rẹ̀ wò ní ọ̀dọ̀ tiwọn lọ́hùn-ún, ṣùgbọ́n tó jẹ́ pé àyè ti gbà wọ́n jù ní ilẹ̀ káàrọ̀ àjíire bí yìí tó fi wú ìwàkiwà nílẹ̀ tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ dẹ́mi àwọn ọmọ Yorùbá légbodò. Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán wá fún wa ní fọ́nrán rẹ̀ kẹ́ẹ̀rí bí rògbòdìyàn ọ̀hún bí ó ṣe lọ. Bẹ́ẹ̀ bá wà wò tán, ẹ já pàdé lábala àríwísí kẹjá mojú wòye tẹ̀yìn bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, pẹ̀lú bá ṣe dákẹ́ tá a sì jókòó tẹ́tẹ́rẹ́ lórí bí àwọn ẹ̀yà wọ̀nyí bó ṣe ń dín wàá kù níkọ̀ọ̀kan èjèèjì.
Orí by Robo, Jehovah Jireh. Ewe, today na today o.
Ẹ káàbọ̀ padà, òun náà lẹ ti rí yìí. Ẹ já pàdé lábala àríwísí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, á tún máa padà fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa rẹ̀ tá a bá tún ti ṣe bẹ́ẹ̀ tó ti ń dé ti ìgbọ́ wa. Mo ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Mo ní kò dín ní àgùnbánirọ̀ 15 táwọn báńdíìtì ti jí gbé báyìí ó ní ìpínlẹ̀ Kogi lásìkò tó ń darí bọ̀ wá sílé láti ìpínlẹ̀ Bayelsa lẹ́yìn ọ̀sẹ̀ 3 tán ti lò nínú káàmpù wọn. Àwọn àgùnbánirọ̀ tó nǹka wọn jẹ́ 15, 15, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí o lásìkò tó ń darí bọ̀ láti káàmpù tó pè ní Permanent Orientation Camp ní ìjọba ìbílẹ̀ Kolokuma àti Opokuma ní ìjọba tí ń ṣe ìpínlẹ̀ Bayelsa, níbi tó ti ṣe náà lè wípé àwọn ènìyàn wọn náà gbéra wọ́n sì lọ sí olúùlú tí ń ṣe Àbújá, níbi tó sì ti dé òpópónà Òfú Ìtòbè sí Onitsha Igo ní ìpínlẹ̀ Kogi làwọn afẹ̀míṣòfò wọ̀nyí náà ti dá ọkọ̀ wọn lọ́nà lọ́jọ́ 26 inú oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, tó sì ṣe bẹ́ẹ̀ jí àwọn agùnbánirọ̀ ọ̀hún tán jí wọn gbé wọ inú igbó sá lọ. Lásìkò tá a fi ń kórè jọ, àìtí rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ àti olùdarí tán jẹ́ ti àwọn àjọ agùnbánirọ̀ ọ̀hún, ṣùgbọ́n wọ́n ti fi orúkọ wọn léde látàrí bọ́n ṣe kọ orúkọ wọn sílẹ̀ ní gáràjì lásìkò tó fẹ́ ṣe ìrìn àjò ọ̀hún, níbi tó ti dárúkọ Ayọ̀délé David, Eke Oníyè, Johnson Samuel, Okwagba Chiemele, Ami Odinaka, Obolo Ọpẹ́yẹmí, Uwomba Chinedu, Yusuf Mariam, Ruth Abiola, Unagbo Favour, Rita Arongboko, Sunday Sandia, Alimi Kazeem, Egbo Innocent, Ngwu Chinshri àti Eze Chidinma. Nínú èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn ọ̀hún ó ní wọ́n ti jí gbé wọ inú igbó sá lọ báyìí tọ́jà àgùnbánirọ̀. Abẹ́lẹ́dùmarè kó bá fìṣọ́ àti ààbò rẹ̀ bò wọ́n, ká sì padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ó dáa kí n tún máa sún sọ́wọ́ iwájú ní kọ̀ọ̀kan èjìjì báyìí. Adébítàwí o, ọ̀rọ̀ ti bùṣe, wọ́n ti sígun káwọn mọ́lẹ̀, wọ́n sì ti sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Àwọn ikọ̀ Boko Haram ti kú bí ewúrẹ́ báyìí lẹ́yìn tí àwọn ológun ilẹ̀ yìí tán ya bò wọ́n mọ́lé. 21 ni wọ́n pa nípakúpa ní orí òkè tá pè ní Kúrúpè, ìjọba ìbílẹ̀ Ongi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Ó ní ikọ̀ ológun ilẹ̀ yìí àtàwọn afẹ̀míṣòfò ikọ̀ Boko Haram náà ti jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná láàrin ọjọ́ 2 síra wọn. Ó bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 títí di ọjọ́ 27 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ìtàn ṣe ní àlàyé pé láti nǹkan bí dédé aago 1:30 òru títí mọ́júmọ́ di aago 4 ó kọjá ìṣẹ́jú 10, ọjọ́ 2 síra wọn. Ibi tẹ̀sán mọ̀ pé àwọn oníṣẹ́ láabi wọ̀nyí, ikọ̀ Boko Haram náà ti kóra wọn jọ gẹ́gẹ́ bí ìṣe wọn pẹ̀lú oríṣiríṣi ohun ìjólóró tó fi mọ́ epo bẹntiró tán fẹ́ lò láti fi ṣe ìrìn àjò ká lọ ṣe ìkọlù sáwọn aráàlú ní ìpínlẹ̀ Adamawa. Ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán tètè ya bò wọ́n, tán sì kó wọn ní papámọ́ra, wọ́n dáná ogun yára wọn. Àyànfẹ́ kì í mọ́ fàṣọdùnkun ìkan kí wọ́n fi àsọdùn kún ikọ̀ Boko Haram tó nǹka wọn jẹ́ 21, òun ni wọ́n gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra látàrí bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe gbọ́n fẹ́fẹ́ tó sì ṣe bẹ́ẹ̀ gbọ̀nà ẹ̀bùrú wọlé sí wọn lára níbi tá ti yìnbọn pa wọ́n ní ìpakúpa. Òkú àwọn oníṣẹ́ láabi wọ̀nyí ó ń bẹ lọ́wọ́ wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a ní láǹfààní láti ṣe àfihàn rẹ̀ lójú mọ́mọ́wòrán ìkànnì YouTube tá a wà yìí. Àmọ́ ní kété tá a bá ti ń parí, a máa fi ṣọwọ́ sẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa nínú ìkànnì WhatsApp. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ fẹ́ rí, ẹ kàn sí wa látàrí nọ́mbà tí ń bẹ lójú mọ́mọ́wòrán yìí. A sì máa fi ṣọwọ́ sí oníkùlùkù wa lórí ikú gbóná táwọn afẹ̀míṣòfò wọ̀nyí èyí tí wọ́n kú níṣẹ́ náà gbọ́ oríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 èyí tẹ́ ń wò yìí, AK-47 magazine àti 7.62 mm special ammunition tó fi mọ́ epo bẹntiró tán láwọn oníṣẹ́ láabi ọ̀hún ti kó jọ pamọ́ láti dà sínú ọ̀kadà àti ọkọ̀ wọn kan lè fi ṣèkọlù sáwọn ènìyàn. Ẹja kún fàdúrà o fún ikọ̀ ọmọ ogun lè yìí kán lè tún máa jẹ́rí àwọn afẹ̀míṣòfò tí wọ́n fẹ́ kàlàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́ kò tí ì tán, ó kù ó kù ó náà ní ìbọn ró. Bákan náà ní ìpínlẹ̀ Borno, ikọ̀ ISWAP mẹ́rin ni wọ́n ti kú bí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ tó sì ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀ báyìí nínú ìkọlù alágbára táwọn ológun ilẹ̀ yìí tán tó ṣe sáwọn náà. Ikọ̀ ológun tí Operation Hadin Kai lọ́jọ́ 27 oṣù kẹfà ọdún tá a wẹ̀ yìí ní nǹkan dédé aago 2:30 òru ó ní wọ́n ṣe ní àlàyé pé wọ́n kọlu àwọn ikọ̀ ISWAP ní agbègbè Gulumba Ghana tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tán ti ṣe ní àlàyé pé àwọn ènìyàn náà fẹ́ na pápá bọ̀ra láti sá lọ mọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí lọ́wọ́. Ṣùgbọ́n tí ikọ̀ ológun ilẹ̀ yìí tán dáná ogun ya wọn tó sì ya bò wọ́n, mẹ́rin làwọn náà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra tó kú ní ìfọnáfọnṣu. Wọ́n sì gba ìbọn AK-47 mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ padà lọ́wọ́ wọn. Ta ló ń sọ pé ikọ̀ ológun ilẹ̀ yìí wọn ò ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, pé wọn ò lákìtìyàn láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi yìí? Omi ló kàn pọ̀ ju ọkà wọn lọ. Wọ́n ń gbìyànjú, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Òkú àwọn mẹ́rin yìí náà ó ń bẹ lákàtà wa ní èyí tá a fi ṣọwọ́ sí wa gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìṣó tá a fi mọ̀ pé ìròyìn tá a gbé jáde ó pò níròyìn òféègé àbí ìròyìn ẹlẹ́jẹ̀ lásánlàsàn. Èyí tí fi ṣẹnu mi ń dédé síbí fún ti àsìkò yìí lórí ìpànìyàn ìlú Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bá fẹ́ kájọ wo ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe pẹ̀lú àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tán ní àwọn náà ṣekú pa àwọn ènìyàn ní ìlú Ìkirè, pé kì í ṣe DPO àwọn ọlọ́pàá nílùú ọ̀hún. Ìfọ̀rọ̀wérọ̀ náà, ọlọ́wọ́dán ó ṣe àfihàn rẹ̀ fún wa. Sáwọn ọlọ́pàá ní parọ́ ni àbáwọn ènìyàn ọ̀hún gangan ó ní wọ́n wu ìwà náà lótìtọ́ àti lódodo? Ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn, kẹjá pàdé lábala àríwísí lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹran tí pa ti gbé ìròyìn yẹn jáde lágbègbè tó pè ní Náírà and Kọ́bọ̀ gáràjì nílùú Ìkirè tí ń ṣe ìjọba ìpínlẹ̀ Ìrèwọlé, níbi tó ti ṣekú pa ènìyàn méjì táwọn aráàlú sì ń pariwo pé DPO òun ló pa àwọn ènìyàn ọ̀hún. Àmọ́ báyìí ọ̀rọ̀ tó ti gba bòmí yọ nínú ìtàn náà ti mú àwọn afurasí mẹ́rin tán lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún. Ẹja gbọ́rọ̀ látẹnu wọn, kẹjá ṣe bẹ́ẹ̀ fojú wòye wa hàn Lábala àríwísí, ire àtayọ̀ látijọ́ máa fi pàdé. Fún ìgbà àkọ́kọ́ tẹ̀ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ má gbàgbé láti subscribe, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ire àtayọ̀ láfi máa pàdé. Mo sì sọ lẹ́ẹ̀kan, ó dàbọ̀.
Epo ní ọjà, wọ́n wá ní káwọn ọmọ lọ gbé ọ̀bọ yẹn wá. Àwọn ọmọ yẹn náà wá sáàbọ̀ yẹn, ọ̀bọ yẹn ló wá lọ report fáwọn ọlọ́pàá. Láti wá report fáwọn ọlọ́pàá, gbà táwọn ọlọ́pàá wá dé, àwọn ọlọ́pàá sáà lè mú wa. Wọ́n ní ká máa sùn ní fáwọn ọlọ́pàá. Wọ́n á dúró dúró tá a dúró ní fi gbàgbọ́ lọ́wọ́ ọlọ́pàá yẹn.
Yàtọ̀ agbọ̀n lọ́wọ́ ọlọ́pàá, kí náà fi ṣe?
Ó yìn ní.
Yìn sí bo?
Ó yìn sí àwọn ọlọ́pàá.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Èèyàn méjì kú, ìbọn sì bá àwọn ọlọ́pàá náà.
Ìbọn tó ń yìn ló pa èèyàn méjì. Ó yá, sọ bẹ́ẹ̀, ṣe bí ìwọ náà ló ṣàlàyé fún wa nísìnyí.
Ìbọn tó yìn ló pa àwọn èèyàn méjì.
Ok, ó sì tún ba
ọlọ́pàá.
Ok.
Ọmọdé tí wàá mú yín?
Inú ilé náà ti wá mẹ́mi o.
Inú ilé. Ok, ìgbà tí yẹn ṣẹlẹ̀ tán, bó ló lọ?
Ilẹ̀ kan ilé náà mú wa.
Ló lọ padà sí. Ẹ̀hẹ̀, kó tó di pé àwọn ọlọ́pàá dé, kí ni wọ́n ń ṣe gangan ní ibi tọ́lọ́pàá ti bá ẹ débi pé ń gbàbọn lọ́wọ́ ọlọ́pàá?
Èmi ni mò ń gba owó ní gáràjì níjọ́ yẹn.
Gáràjì ibo?
Gáràjì náírà kọ̀.
Nílùú wo?
Níkìrè.
Ok, ó wá ń gbowó lọ́wọ́. Yá, ṣàlàyé láti bẹ̀yẹn.
Mò ń gba owó lọ́wọ́ ni mo rí tí wọ́n gbé ọkùnrin yẹn dé, tí àwọn ọmọ tán lọ gbé wá ti sá ní àdá.
Ọkùnrin wo?
Ní ìmúkọ rẹ̀.
Ok, àwọn wo ló lọ gbé wá?
Scorpion àti Lanko.
Báwo ni Scorpion àti Lanko ṣe jẹ́?
Bí àbúrò àdúgbò náà jẹ́ sí mi.
Ṣé àwọn náà ń bá ẹ gbowó gáràjì àbí?
Wọn bá ń gbowó gáràjì.
Ok, kí ni wọ́n á gbé wá ṣe lọ́dọ̀ yín?
Bọ̀bọ́ yẹn ń já tíkẹ́ẹ̀tì ní inú ọ̀bádá fáwọn elépo tó pàtẹ́ mọ́ iṣẹ́ union yẹn náà. Bóyá kó wà dín padà síbẹ̀.
Ok, náà fi wá gbé wá sọ́dọ̀ yín. Kí ló wá tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Yá, continue.
Mi mọ bá mo sáà pé ń gbà àwọn gbèdé, ẹ̀jẹ̀ mo rí lọ́wọ́ rẹ̀.
Ok.
A ní ọ̀gá tó rán yín níṣẹ́ yẹn? Dárúkọ, má sọ̀rọ̀ fáyọ̀.
Àyẹ̀wò ní.
Lórúkọ tí wọ́n mọ̀ sí?
Àyẹ̀wò náà mo mọ̀ pé.
Ok, òun ló ní ká lọ gbé èèyàn yẹn wá.
Bẹ́ẹ̀.
Ok, irú iṣẹ́ wo làyẹ̀wò ń ṣe?
Ó ní ẹ̀jẹ̀ wa ní gáràjì yìí.
Ẹ̀ẹ́dì yín as agbèrò or as what? Olórí agbèrò ni ní gáràjì yẹn?
Bẹ́ẹ̀ni.
Òun ló ní ká lọ gbé èèyàn wá.
Bó ni voice note tó wà lórí fóònù rẹ ṣe jẹ́?
Ìkejì, àwọn méjì ni àyẹ̀wò méjì ni, ìkejì ló sẹ́yìn first note náà sí.
Kí ló wà nínú ẹ̀?
Wọ́n ní tí n bá ti rí àyẹ̀wò, kí n sọ fún un pé kókó nù nítorí àwọn ọlọ́pàá wọn.
Àwọn wo ni wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀?
Ta lọ̀gá tó ní kẹkùrú nù?
Ah, kódà ó ní ọ̀gá pé mọ́ kódà kọ́kọ́ pé ọ̀gá o, ó ní ọ̀gá gbọ́n ẹ tẹ́mi mọ̀ lọ́gàá kò ju ẹ tá a máa lọ ọ̀dọ̀ wọn lọ.
Kí lorúkọ ẹ̀?
Alẹ́ nìyẹn.
Ọ sọ ni o.
Alẹ́ nìyẹn.
Èmi ní gbogbo ilé ìlà ẹ̀.
Ta ni ọ̀gá tí wọ́n mọ̀ lọ́gàá?
Àti mo tán mọ́ tí mo mọ̀ tán mọ́ pé lọ́gàá, senator ni.
Senator wo?
Senator wa ní ìlú.
Kí lorúkọ senator yín ní Ìkirè?
Akọ̀gùn.
Akọgun kí ni?
Akọ̀gùn lórí.
Kí ní àdá tán bá lọ́wọ́ rẹ̀, iṣẹ́ kí lẹ fẹ́ fi ṣe?
Wọ́n ní báwọn fi pamọ́ sọ́dọ̀ mi.
Ta ló ní ogún fi pamọ́?
Àyẹ̀wò.
Ọ̀dà, kí lorúkọ rẹ lẹ́ẹ̀kan sí i?
Síkírù Adédèjì.
Síkírù kí ló pé yìí?
Adédèjì. Adédèjì.
ALF Yorùbá TV.